Don pass water. Ayẹlẹ, ayẹlẹ, wákàtí 14. Ohun ó ṣe kò dáa. Gàrí don pass water. Ayẹlẹ ó ṣòro. Orí, orí máa jẹ́ ń bá wọn rárìn fẹsẹ̀ sí. Ọjọ́ tí bí ń rìnà kí n má bá wọn rìnà láyé mi o. Oh, yeah. Ó máa jẹ́ mọ́ wá lọ kí n má máa pàdé ohun tí ó jẹ mí. Orí iṣẹ́ mi, ẹ̀dá mi pè mí o. Ó ta fà sókè oyídó borí ọlọ́gbọ́n ayé o. Bọ́ba ayé orí tọrùn rí. Wákàtí 14 ohun ọ̀ṣẹ́ kò dá.
Bọ̀dá mi, hello, hello.
Salamu alaikum. Báwo ni?
Sá. Ẹ wo, mo tún ti rí ìyàwó yín o.
Ẹ̀hẹ́n.
Wọ́n tún ti gbé wọn lọ́bẹ̀ yẹn o.
Orí.
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni? Mo wà very sure.
Níbo ni ìwọ wà right now?
Èmi wà wájú estate.
That's good.
Bó lẹ́yìn wà?
Okay. Ibi tó wà yẹn gangan. Dúró síbẹ̀ dè mí. Màá join ẹ ń sùn.
Oh, okay. Ẹ máa dúró síbi tí mo wà yìí dé yìí, máa dúró síbi dé yìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọlọ́run, ah!
Ó yá, wọlé, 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 wọlé.
Bọ̀dá mi, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ̀yin lẹ fà á.
Ẹ́ lọ́nà wo?
Ah! Ẹ̀yin lẹ fà á.
Ẹ kí ni mo ṣe?
Ẹ̀yin Mùsùlùmí òdodo tí wákàtí 5 yín ò kì í já.
Ẹ̀hẹ́n.
Tẹmọ Ọlọ́run lọ́lọ́run.
Mhm. Ẹ̀hẹ́n.
Ẹ tẹ́tẹ́ tó jẹ́ pé ẹ tún lọ Mẹ́kà gan, ẹ lọ Mẹ̀dínà. Ṣé ó yẹ kí yín gbà kíyàwó yín máa lọ ṣọ́ọ̀ṣì? For what reason? Ẹ rántí, ẹ rà mà, ẹ kú iṣẹ́. Ẹ wo iṣẹ́ tẹ̀ ń ṣe kò ní dojú ìjà kọ yín. Ẹ ní ṣiṣẹ́ ṣe. Wàhálà kéré ó tóbi báyìí kò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ẹ ní dààmú. Ẹ wo àǹtí, lójú yín lẹ́yìn yín nǹkan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Aisha, sọ nǹkan tá a bá wá.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ gba yàrá ni àbí kí lẹ fẹ́ mà?
Ṣe rí àtẹ̀tí ní èèyàn tán ti gba yàrá already. Ó ní woman kan báyìí tí mo wá wá síbí báyìí.
Ẹ má bínú, madam. Ṣé wọ́n expect? Sorry, excuse me, you don't do that here.
Sorry, sorry.
Wọ́n wọ àǹkárá multicolor báyìí, wọ́n lómi lára báyìí, wọ́n ti wà nínú room pẹ̀lú máàlù kan bí báyìí. So mo fẹ́ kẹ́ help me. Ṣe get that obìnrin sóbìnrin ojú ló ń rojú ta. Kẹ́ jẹ́ kí n wọlé pẹ̀lú ẹ̀gbọ́n mi báyìí ká lọ fojú kan woman yìí, ó wà very important.
No, madam, ẹ lè wọlé bẹ́ẹ̀ yẹn ní ìdá ti pè.
Àǹtí, ṣọ́bọ̀ kì í yé yín bọ̀rọ̀ ni. A ní èèyàn wa ni wọ́n, ẹbí wa ni wọ́n, afẹ́ rí wọn, ẹ jẹ́ ká wọlé.
Madam, ẹ lè wọlé.
A lè wọlé, báwo lẹ ṣe máa jẹ́ ká wọlé? Tẹ́jọ́jú fíntífíntín bí ojú àfẹ́ yẹn ní bí apọ́nmọ́wẹ̀ yìí.
Hello, hello, hello.
Oh,
Ẹ wo bó ṣe rí.
Kí ló ṣẹlẹ̀ níbí ẹ jọ̀ọ́?
Aisha, it's okay, it's okay.
Madam yìí náà wọlé ń sìn. Wọ́n sọ pé àwọn fẹ́ wọlé lọ réyàn kan. Mo dẹ̀ ní wọ́n ní ìdá ti pé ẹni yẹn kán tó lè wọlé. Mi ò lè allow wọn kọ́kọ́ wọlé just like that.
Ṣẹ̀rí ọkọ àlè pẹ́ nìyẹn. Èèyàn wa ni wọ́n, ẹ jẹ́ ká wọlé. Ẹ̀yin ṣe fẹ́ yèṣù lẹ́yìn ìbejì báyìí.
Ẹ madam, madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gentleman, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí bó ṣe sọ yẹn gangan ló ṣe jẹ́ ẹ ní lè ní àǹfààní àti wọ̀ bí. Tó bá jẹ́ pé ẹ fẹ́ dúró dè yín lóòótọ́, bóyá kẹ́ dúró.
Ẹ ẹ
Àbí kẹ́ máa lọ sílé wọn á bá yín. Ẹ má bínú, we are very sorry.
alábọ̀dé nìyí. Gbogbo nǹkan tẹ̀dá bá lè ṣe láì kéèyàn máa bẹ̀rù Ọlọ́run.
Madam, ṣe
Aisha.
Ìyàwó ẹni yìí ló wà nílé ta fẹ́ rí ọ̀rẹ́ wọn ní.
fẹ́ kí n pe security?
Aisha.
Security!
Security, security, mo ti gbọ́ security yóò lè mọ́ lọ́wọ́ ọba o. Kò lè mọ́ lọ́wọ́ ọba o. Oríṣiríṣi mi ò tiẹ̀ ríru eléyìí rí. Àǹtí, ta ló wà ń bí? Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Torí nǹkan tó ń ṣe ní reception yẹn ò dáa. Kọ́dẹ̀ máa rántí pálọ̀ ń wà. Ẹ jọ̀ọ́, yàtọ̀ sí main entrance tá a gbà wọlé yìí, tá a tún fẹ́ gbàbẹ̀ jáde yìí. Ṣé any other route wà téèyàn lè gbà jáde, bóyá téèyàn bá fẹ́ gbà bí bóyá kán gbẹ̀yìn àbí kán náà ń bẹ̀ yẹn?
Ní kò sọ́nà kankan mọ́, ọ̀nà ẹyọ kan ṣoṣo tó wà náà lélẹ̀.
Tó wà ń bìrè, tó wà ń bìrè, ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni yes ma.
But ìwọ náà, nígbà tí wọ́n láwọn ń béèrè èèyàn, Ó yẹ kó pẹ́ nìyẹn lórí intercom pé ṣé ẹ expect èèyàn o àbí ẹ expect èèyàn?
Ẹ́ pé ta ni? Àbó rí bí woman ṣe wọlé ni. Sórí bó ṣe wọlé yẹn lásán gan, mo ti mọ̀ pé jàǹnà ń gbé bọ̀. Mi ò lè pẹ́ anybody fún o. Kán lọ ṣàwọn ẹlẹ́lẹ́ni léṣe sí wa lọ́rùn. Bye, sir.
Wọ́n ti ń bọ̀, ó ti gbórí burúkú ẹ̀ bọ̀. Ẹ ṣáàkú ẹ kú ọ̀fọ̀. Ṣé ìyàwó lélẹ̀? Ìyàwó lélẹ̀ yàtọ̀ ìyàwó lélẹ̀ ibo?
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe sùúrù.
Lélẹ̀. Dájú
Ṣé wọ́n ni? Ṣé wọ́n ni? Ṣé wọ́n ni?
Ta ló ní ìyá kọ́ ọkọ̀? Adójú ti ní.
Ta?
Bàbá mi ni ò gbọ́ o. Bàbá mi ni ò gbọ́. Àwọn ṣẹ̀bí bẹ̀rẹ̀ bàbá ìsàlọ̀ rẹ̀.
Sista Tọ́pẹ́. Sista Tọ́pẹ́. Ah, ojú gbà mí tì o. Ojú gbà mí tì gidigidi gan ni. Bóyá lẹ́yìn gan fúnra yín mọ̀ pé ṣe rí ẹ̀ṣẹ̀ tẹ̀ ń wò yìí, ó máa ń dènà àdúrà ni, dènà àdúrà ni, kò jẹ́ kádúrà máa gbà. Ah! Sista Tọ́pẹ́, ní ẹ̀yin tí gbogbo ìjọ tí gbogbo wa ń wò gẹ́gẹ́ bí onígbàgbọ́ rere, ẹlẹ́wà wúrúwà báyìí, ìwà dọ̀tí ayérayé pátápátá, ẹ̀gbin tí èèyàn wọn gbọ́dọ̀ báyàn bẹ́ẹ̀. Ṣé bí Bíbélì mímọ́ ṣe kọ́ yín nìyẹn? Ṣé bóun rèé? Ṣé bóun yẹn kọ́ yín nìyẹn? Ah. Ah.
Pásítọ̀, ọkọ mi náà ló fà á. Oṣù 2, oṣù 3. Ọkọ mi ò kí ń ṣí mi láṣọ wò. Kò kí ń wo ibi tí mò ń wà rárá. Ìyẹn ló sún èmi náà tí mo fi tún ìrara mi gbá. Ó ló jẹ́ kí n lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi, pásítọ̀.
Sista Tọ́pẹ́, eyín ò kí ń ṣe excuse níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. Ẹlẹ́ran ara bíi ti báwo lẹ́hún lẹ́ṣẹ̀ lọ́yún àlè. Ah, má yẹ kó bá yín gbọ́ o.
Ẹ wo pásítọ̀, owó tẹ fún mi the last time pé kí n fi kún business mi. Ọkọ mi náà ni mo kó fún. Mo kó fún pé kó fi support business ẹ̀. Wípé tí business ẹ̀ bá boom dáadáa, á lè máa tọ́jú wa nínú ilé. Á lè máa ṣe kẹ́ wa. Ṣùgbọ́n despite all, ọkọ mi ò ṣe nǹkan kan, ṣe ló ń fìyà jẹ wá, ó ń fẹ́ tọ́ mi dùn mí, pásítọ̀. Nǹkan tó fà lélẹ́yìí, nǹkan tó fà nìyẹn, pásítọ̀.
Kò burú. Lọ́dọ̀ tí wa ń bí, èmi á tún bá ọkọ yín sọ̀rọ̀. Ká máa wá nígbàgbọ́ pé Ọlọ́run á jẹ́ kí.
Ayé biribiri biribiri láyé yìí o.
Èyí ni ìròyìn tí ó dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ rédíò Fresh Concept 101.2 FM. Ìjọba àpapọ̀ ti ṣe ìpàdé, wọ́n sì ti pinnu láti pèsè iṣẹ́ rẹpẹtẹ fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yìí. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ajínigbé ó ń jẹ́ ohun ìbẹ̀rù fún tonílé tàlejò. Ní àná òde yìí ni ìròyìn tó wa létí wípé àwọn ajínigbé jí ọmọ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin gbé, ní èyí tí ó mú àwọn agbófinró túyàyà síta láti mú àwọn oníwà ìbàjẹ́ yìí. Àwọn agbófinró fi ń dá wa lójú pé ọwọ́ ṣìkún àwọn yóò tẹ àwọn ajínigbé ọ̀hún. Ayò 3-0 ní Enyimba rọ́ sí àwọn agbábọ́ọ̀lù Kano Pillars ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣẹlẹ̀ ní àná òde yìí.
Dúró, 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 dúró.
Àbọ̀mọ́, how are you? Wá ń bí ọmọ mi. Ṣàlàáfíà.
Yes, sir.
O lọ school ni?
They did not pay our school fees and they said if you don't pay school fees, you should not come to school tomorrow.
Ah, because of school fees, eh? Abẹ́rẹ́ Ọlọ́run báyìí.
Pásítọ̀ Adégòkè ni.
Ó pẹ̀lẹ́. Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Pásítọ̀ Adégòkè, ah, hi Rasta, ah, ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ ra mọ́mí ẹ lẹ́. Ọjọ́ kan máa pẹ̀lú ẹ lẹ́.
Ṣé inú mo wò yìí? Ah, I'm so happy mo rí yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ mà lẹ́.
Yes sà.
Jésù á wà pẹ̀lú yín. Abẹ́ ìníyà ọmọ yìí.
Àmín Jésù. Ẹ ọmọ mi ni, ọmọ mi ni sà.
Ah, what a good looking boy. Mo rí tó ń ṣe lẹ́lẹ́gbẹ̀ẹ́ gọ́tà lásìkò ìtọ́wọ̀ ẹgbẹ́ wa school, olóhùn lọ school pé oníṣe pẹ̀lú owó school.
Ọmọ mi ni.
Kí ló dé?
Ẹ wo sà, owó school ló dá dúró.
Ẹ wo, ó ti yé mi, ó ti yé mi. Ah, Ọlọ́run á máa gbà fún yín o. Ẹ ǹlẹ́.
Àmín, àmín Jésù.
Bí èlò wa lówó school ọ̀hún?
40,000 naira ni sà.
40,000 naira lọ́mọ yóò ṣe lọ school.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Ẹ jẹ́ ń wo. Ẹ gbà, ẹ wo gbogbo nǹkan tó wà ń bẹ̀. Ó máa lé afẹ́ tó 60,000 torí àti yọ̀ ń bẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ wo, ẹ má fẹ́ rúkú kan lẹ́lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Ẹ rí pọ́nmọ yẹn wọ school, ó padà sí school.
Ah, láàárọ̀ ọ̀la báyìí.
You go back to school, okay?
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ̀hẹ́n. Ìyá wa,
Ẹ ṣé gan sà. Mo dúpẹ́, mo dúpẹ́ sà.
Jésù á wà pẹ̀lú yín. Ẹ make sure pé ó padà sí school.
Ẹ ṣé sà.
Ọlọ́run á máa bàṣírí.
Ah, ah, ẹ ṣé gan sà.
Ẹ̀hẹ́n. Ẹ má dèkó Jésù.
Ah, pásítọ̀, pásítọ̀, ẹ ṣé sà. Ẹ ṣé sà.
All right.
Hey, ṣé o, ṣé o.
Okay. Màá lọ straight bẹ́ẹ̀.
Ah, àárọ̀ ọ̀la báyìí, àbíbájọ́ dé school ni. Pásítọ̀ Adégòkè, ẹ ṣé o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, mo dúpẹ́ o. Ìyá mi. Pásítọ̀ Adégòkè ni wọ́n, ṣé yóò mú ní wọn ni?
Pásítọ̀ Adégòkè ṣáwọn nìyẹn ni.
Ah, àwọn nìyẹn o, aṣọre kárí ayé, ọpẹ́lọpẹ́ wọn lára mi, ọmọ àti fún mi lówó school jù wọ́n o. Ah, ah, mo ti rí Jésù tèmi lé ní yìí o.
Àwọn ló fún yín ní fi owó yìí.
250,000 naira just like that. Mi ò tí ì gbàgbọ́ dáadáa.
Wọ́n ti dá yín lóhùn ni.
Àwọn ti yọjú sí wa. Àwọn làwọn bọ̀ ń sàlẹ̀ sí.
Oh, good.
Tó bá rí bẹ́ẹ̀, ṣọ́ọ̀ṣì máa ni màmá wa. Torí mi ò sí inú òkùnkùn mọ́ rárá.
Bó ṣe sọ gangan gan náà lè rí. Èèyàn gidi ni pásítọ̀ yìí o.
Ẹ kú jókòó.
Yes, sir. Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àmín sà.
Orúkọ wo ni kí n kọ sí?
Gbénga Adébáyọ̀ sà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ó dáa. Gbénga
Adébáyọ̀.
Mr. Gbénga Adébáyọ̀ àbí?
Yes sir.
250 only. Okay.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run á máa ṣagbára dọ̀tun o.
Ọlọ́run ló lọ́pẹ́.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún gbogbo àwọn èèyàn báyìí, Ọlọ́run ní gbàgbé yín. Ojú ò ní tì yín sà. Ẹ ṣé gan, adúpẹ́.
Àmín Jésù. Àmín Jésù.
Adúpẹ́ gan sà. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé sà.
Ṣé rí, Ọlọ́run ló ní gbogbo ọ̀rọ̀.
Yes sir.
Ọlọ́run ni ó fi bá wa lò.
Yes sir.
Ọlọ́run dẹ̀ tún wá ìmísí ni pé àná láti bá ará àdúgbò, tẹbí, tọ̀rẹ́, ojúlùmọ̀ ká fi bá wọn lò. Torí ẹni tí ó bá dẹ̀ lò dáadáa ń gbà mí, Ọlọ́run máa ń gbà á.
Òótọ́ ni sà.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá wo ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ kékeré kan ni màá fẹ́ bá ẹ̀yin náà.
Okay sir.
Ọmọlẹ́yìn Jésù ní bí ṣe ń wò yín o.
Bẹ́ẹ̀ ni sà.
Mo fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni, torí ibi tí orílẹ̀-èdè ń lọ, ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ̀yin lọ́lá wa. Aláti máa fi oúnjẹ ẹ̀mí àti ara ká máa fi bọ́ yín gbogbo ìgbà. Ẹ máa kàwé mímọ́ nígbà gbogbo, Bíbélì yín báyìí, Always read your Holy Bible. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ní ilé ayé yín, ó wà nínú ìwé yìí. Ìwé alágbára ni. Bẹ́ẹ̀ bá ṣe ń kà á, tẹ́ ń gba àdúrà, tẹ́ bá lórí ọ̀fẹ́ máa fàwẹ̀ tì, àdúrà yín ó gbà. Àbí kí ni mo sọ?
Òótọ́ lẹ sọ.
Ẹ̀yin ọ̀dọ́, gẹ́gẹ́ bí mo sọ pé ẹ̀yin lọ̀la wa. Ẹ wá rántí Ọlọ́run yín nígbà èwe yín. Ọlọ́run Kristi, mímọ́ lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ń bá Ọlọ́run rìn báyìí, ẹ lè kọsẹ̀.
Àmín.
Ṣé yóò bá mi wí yín?
Ìwà àgbọ́yé sà.
Ẹ ní létí.
Àmín sà, àmín, àmín.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí ni ó máa dún lórúkọ Jésù Kristi Olúwa agbára mi.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan sà.
Ẹ wo, ẹ fi lè ṣe ti mọ́tò.
Ẹ ṣé gan sà o. Ah, Ọlọ́run àṣàgbára lọ tún o. Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Ẹ bá wa kí àwọn òbí yín náà.
All right, a máa gbọ́ sà. Ẹ ṣé.
Anytime máa yọjú sí báyìí.
Anything bíi ti báwo? Èmi ò ṣe anything o, mo believe pa nínú ara mi. Bí mo ṣe wà yìí, mo dẹ̀ believe pé apẹ́ kó tó jẹun wa kò ní jẹ́ ìbàjẹ́.
Àmì o, I hope so. Ah, jẹ́ ká wò ó.
But kò wá séèyàn kankan lẹ́nu géètì níbí báyìí.
Ó mọ̀ kó jẹ́ ká wọlé. Tá bá rọra wọlé, anybody tá bá rí, àá ṣàlàyé nǹkan tá bá wá fún wọn.
Wọ́n kàn tiẹ̀ gbé vacancy wọn kan position tó ń wá.
Àwọn kan kọ́kọ́ sí.
Lọ anywhere lẹ́nìí. Wo, you're not going anywhere. Ṣó ti understand nsìn? Ṣó fi ṣí ẹ ni? Onímọ̀ máa jáde all the time. Ṣó fi ṣí ẹ ni? You're not going anywhere. Ṣé nǹkan tó lé lọ fi mí pè ní? Why don't you get tired? Láṣẹ gàrà ọlọ́ṣà. What is your problem? Sorry, lọ́wọ́ sáde yìí. It's either you choose either me or the outing. I am tired. You're not going anywhere today. Ṣó fi ṣí ẹ ni? Agbẹ̀yẹ ìwọ agbẹ̀yẹ rádaràda òṣì yìí.
Are you done?
You're not going anywhere. Bí ẹ kò pa mí, ṣó ti yé sí? Bí ẹ kò pa mí.
Kúrò lọ́nà.
Mi ò lọ anywhere.
Excuse me.
Leave me alone! Leave me alone! It's either you choose the economy, choose lady. It's either you choose me or the outing. I'm not going anywhere. Àgbáyà òṣì. Kí ló fi mí pè náà?
What is your problem?
What is your problem too? What is your own problem? Tí ilé ẹ̀ òfin kí máa wọ̀ láti gbé. You keep me inside this house all the time. Ṣé kí ló pè mí ni?
Can you shut up?
Shut up too!
Okay, ṣó wà okay.
Shut up too! Tired.
What I'm you're tired? No, you don't have to be tired. Have you forgotten? What I'm it's like you're daydreaming. What where? Ṣé mo fi òrùka sí ẹ lọ́wọ́? Am I married to you? Jọ́ngbà tó ń ṣe báyìí fún mi at that stage tí mo ti fẹ́ sílẹ̀, tí bá fẹ́ sílẹ̀ ńkọ́? O máa ní kí n má lọ sẹ́niwẹ̀ nìyẹn o, àbí? Mi ò tí fẹ́ o.
Did I just?
Kò jẹ́ kí orí ẹ̀ kó pé, and I'm even happy you're showing me your true colors right now. Okay? Now excuse me.
Oh really?
Ọjà rèé, owó rèé ni. Kò fi gbá kan bọ̀ kan nú, kò máa dọ́gbọ́n máa ṣe Mr Nice àbí kó máa ní ẹ wálé ní ẹ wá lọ́la, kó máa fi style tá máa fi get message. Ó go straight to the point.
Really?
Yeah, so what are we talking about? I actually like him. He is my kind of guy. Mm-hmm.
Ah no, mi ò sure pé serious. I'm not sure he's serious. So nítorí pé ó fẹ́ fún mi níṣẹ́, mo need láti hook up pẹ̀lú ẹ̀ or something. Irú wọn yìí gan-an ló ń ba Nàìjíríà yìí jẹ́.
Jẹ́ wá já ẹ̀ tán. Inú mi dùn gbogbo bó ṣe ń fún mi ní true colours ẹlẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ti ṣòro ìyàwó tó máa jẹ́ lẹ́yìn tí bá fẹ́ ẹ tán. Ó yẹ kí n gba ìlú kí n máa jó ní báyìí. Torí pé kí ni ò kí n ṣe ọmọ. Mo wá ń bẹ̀ ní ẹ̀bẹ̀ kan. Tí bá padà wọnú ilé mi ò fẹ́ báyìí. Àti èyí tó fúyẹ́, àti èyí tó wúwo nínú ẹrù ẹ̀, àti tí mo rà fún ẹ, kókó owó ẹ kó máa kó lọ. Get out of my house.
Oh, fine.
Get the gate, please.
Kẹ́mi kúrò nílé àbí? Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀, fine. Since you can't even provide what I want for me, ó rò pé oúnjẹ mo wáyé wá jẹ àbí? Since you can't provide yourself for me, I would leave.
Ayé biribiri biribiri ayé yóò ojú la rí àwọn ọmọkùnrin èyí.
Ah, but babe, what's up? Why don't you hùwà báyìí now? So kí ni guy yẹn sọ tó ṣe bínú àbí tó wrong? The guy says you should sleep with him this night, kẹ́ hook up somewhere, kó dẹ̀ dọ́là, kó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé yẹn wá ní problem? Ṣé wọ́n mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀ báyìí nísìn, opportunity tó bá ṣí sílẹ̀, ìwà lè tètè bá mi fight, ìwọ máa jójú mi bẹ̀, wà fight, wà rí pé mi náà ríṣẹ́.
So, do you actually mean I should sleep with him because of a job?
Yes, yes, yes and yes.
Then you must be sick upstairs.
Oh, I am sick upstairs. Ṣé boyfriend ẹ oníṣòkòtò kan yẹn òun ò kí ń sleep pẹ̀lú ẹ? Àbí gbogbo báyẹn tí ṣe ń sleep pẹ̀lú ẹ láti ọjọ́ ìṣọ́fẹ́ wáṣẹ́? Ah, this girl is sick. Ṣoré mi tó ń wò yìí, mo ní believe nínú ara mi gan. Mo dẹ̀ believe pé mo èwà ìbáyìí lẹ́ni eléni ìbáyìí mo ti ríṣẹ́. Mo dẹ̀ ṣe ń ròyìn Ọlọ́run ti bá mi fàṣẹ sí.
In your dreams, right? Anyway, àdúrà ló ń gbà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kádùúrà ẹ̀ gbà. Àdúrà tèmi náà á dẹ̀ gbà. Àmọ́ kí ló dé tí àwọn èèyàn kì í lè ṣe oore ọ̀fẹ́ náà?
Eh, hello, ṣo fẹ́ gbọ́? Ọlọ́run ọba nìkan ló lóore ọ̀fẹ́. Give and take lọ́rọ̀ lé ayé yìí. Yes, kò séèyàn kankan tó máa ṣoore ọ̀fẹ́ fẹ́yàn kankan o. Èmi gan tí mo jọ́rẹ̀ yìí, mo ti forí mi kàkún pé kí ni nǹkan tí mo lè gain lọ́wọ́ ẹ̀. Òun mo ṣe ń bẹ ṣọ̀rẹ́ o. So the earlier you know that, the better for you.
Ah, anyway, èmi ò ṣàfẹ́ ṣe gbogbo rubbish yẹn ṣá nítorí pé bóyá mò ń wáṣẹ́. No, I won't be a party to that.
Àǹtí, ṣé mo force ẹ? Ṣé mo ní kó lọ sùn sórí bẹ́ẹ̀dì? Ṣé mo ká tán ẹ sókè? Mi ò di ẹ lọ́wọ́ mú. Nǹkan tó bá wùn ẹ́ kó ṣe. Ó bá rẹ ṣe. By the time tẹ́ sẹ́ ẹ bá jẹ sí títì tán, kò séèyàn tó máa kọ́ ẹ.
Èmi ò ṣàfẹ́ ṣe. Ah, wo, another vacancy kan ni mo tún rí yìí o. Wọ́n ń wá sales girl.
Sales girl. Hey! Sales girl. So ó ti rọra ẹ pin tán bẹ́ẹ̀ yẹn. Ah!
At least jẹ́ àti ẹ̀wọ́ bẹ̀ náà.
Ní kíni?
Wọ́n má tiẹ̀ sì fún wa ń ṣe, ó yàtọ̀ sí kéèyàn ò rí nǹkan kan ṣe.
So
Tápọ̀ ń sùn tá à ń jí.
nísùúrù ọ̀gá pè ẹ́ olóòlò ìfọ̀gà torí ó fẹ́ ṣèrànù. Bó tẹ́ ẹ lọ́rùn kí ọ̀gá rán ọmọọṣẹ́ ẹ̀ níṣẹ́ kó wá máa sẹ́ẹ̀bù ọmọọṣẹ́ ọ̀gá, right?
Will you stop this? Ah.
Wọ́n èmi ò ṣe o.
Kẹ́ make sure pé gbogbo nǹkan tí mo order lẹ bá mi kó wá pé o. Ẹ máa ṣe transfer yín tí n bá ti drop call yìí. All right. Ẹ káàsán o.
Ẹ káàsán máa.
Yes.
Yes, ma.
Kí lẹ fẹ́ bá wa rà? Ẹ wọlé kán bá mi attend sí yín. Ẹ wọlé.
Actually, ara nǹkan kan mà bọ̀, a rí vacancy kan ní ìta ń bẹ̀ yẹn. So òun la wá ní ká wá béèrè nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ok, ẹlẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ àbí?
No, rárá o, àwa méjèèjì náà la.
Rárá o, èmi ò wáṣẹ́ wá o, èmi sì wá ni.
Ok, èmi ni mo fẹ́ ṣiṣẹ́ mà.
Ìwọ. Ìwọ. Ò ní lè ṣerú iṣẹ́ wa yìí.
Ẹ wo madam, ẹni tí ò lè ṣaláàárù lóyìnbó, kò lè ṣe bí Adégbọ̀wọ̀ lọ́jọ́ ọba.
Ẹ.
Èmi mo kàwé, mo dẹ̀ wá iṣẹ́ tó wù mí títí títí mi ò rí i. So iṣẹ́ tó bá wà nílẹ̀ náà ni màá ṣe. I'm really in need of a job desperately.
All right, no problem. Ẹni tó máa bá wa attend sí customer la fẹ́.
Okay.
Àdẹ̀fẹ́ tó máa máa díjú o.
Ah, no.
Ẹ̀hẹ̀, torí oríṣiríṣi yẹn la máa ń bá pàdé. A fẹ́ èèyàn tó jẹ́ pé customer báyìí ló máa white it.
Ah, gbogbo yẹn dá yẹn dá mi.
Excuse me ma, ṣe bó máa fa bọ́nà?
Well, ẹ̀kọ̀ọ̀kan tá a bá wà short of staff, wọ́n máa dé di àbọ̀.
Má worry, mi ò ṣe problem.
Kò sí problem. Tó bá di lọ́la, kẹ́ máa bọ̀. Mo ní àwọn àlàyé tí máa ṣe. And 20,000 lówó mi tí máa ń san o.
Báwo lẹ ṣe máa ń sanwó yẹn? Ṣé mi rò pé ó máa jówó èdè, but ṣé per week ni?
Oṣù, of course, 30 days.
Oṣù mi pé 31 days.
Ẹ wo, ẹ jọ̀ọ́ máa, ẹ má jẹ́ kó dọ̀là.
Okay.
Mo ti ready láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn right away.
Bye, bye.
Bẹ́ẹ̀ni.
Okay, bóyá kí n pọ́ ọmọ kan kó wá yọ vacancy yẹn.
All right, ma, ẹ ṣé ma.
Bọ́lájí. Wá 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 wá. Bá mi yọ vacancy tó wà níta yẹn. Àti rẹ̀ ta need. Ó yẹ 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 lọ ṣe yẹn. Let's go.
Ayé biribiri biribiri láyé yìí o.
Ìwọ lọ sọ̀rọ̀ báyìí. Ṣé ìwọ tó yẹ pé èèyàn onírójú rẹ lẹ̀, mo bí sí ẹ̀gbọ́n lọ́mọ sọ. Àti pé sórí Èmi irú àwọn tó bá ti ń ṣe àwọn sẹ́tẹ̀ǹsì o, èmi ò láì kí mo bá wọn sọ̀rọ̀ rárá. Tí ẹ bá jẹ́ pé bóyá ọjẹ́ àbúrò mi nǹkan tó wá gbé mi létò ní ẹ̀gbọ́n o, ẹja kíkà ẹja kọ́ yìí ni.
Ẹja ni ó mi ni live, mo gbé yín wá ṣayé ni o. Ẹbí Kí ló ṣe iṣẹ́ tí mò ń ṣe?
Irọ́ ni.
Ṣé ó bad tó?
Wo ìwọ jáfe mi à ṣẹlẹ̀ fàájì náà níbí wọ́n ti wá dí gbogbo ẹ̀pá báyìí.
Ẹ wò, àmàlà gan wà bí o.
Ṣé báyìí náà mo wá rú bí? Ọlọ́pàá jábúrò mi ni èmi tẹ̀lé àwọn tó bá ṣe irúṣẹ́ yín jáde, èmi ò mo ti wà, èmi fẹ́ wàhálà fún problem mi rárá Irọ́ ni.
Ó dà máa ṣọmọ fún yín. Ẹ bá ṣayé tán, ẹ tún ṣe láì tún sọmọ àbí three.
Ewé mi ò fẹ́ tún ajá jẹun tó jẹ́ ká fẹ́ jẹ kan fún mi ní kíní jàre.
Iṣẹ́ tí mò ń ṣe.
This was sweet. I love you, baby. Oh, shit. I love you, baby. Oh, give it to me, baby. Oh, shit. Oh.
Oh, baby.
You're so sweet.
Anita? Oh. Oh. Anita.
Yes. Baby, I'm sorry. I'm sorry. Baby, I'm sorry. It's not what you think.
Baby, please, let's just continue. I'm on. I'm on. Let's continue. We'll settle down later. What do you mean? We'll settle that one later. That's my husband. That's my husband. You just have to go. Go, please. Go. Go!
Shit. Oh, I fucked up. I fucked up. I fucked up. Baby.
Go! I'm going! My dress. Just...
Baby. Ah, shit. What do I do? What do I do?
Ayé o. Ayé, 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 ayé ṣòro. Ayé biribiri biribiri láyé o. Ojú la rí a ò mọ̀kùn èyí. Wákàtí 14, ohun ó ṣe ọ̀dà. Carry don pass water. Ayẹlẹ, ayẹlẹ, wákàtí 14, ohun ó ṣe ọ̀dà. Gàrí don pass water. Ayẹlẹ òṣòro. Ayẹlẹ, ayẹlẹ o. Ayé, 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 ayé ṣòro. Ayé biribiri biribiri láyé o. Ojú la rí a ò mọ̀kùn èyí.
Kọ́lọ́ sànù ṣé kò tí gbé ni sọ́rí ibi tó tún gbé mi wáyé, àwọn tún try bó náà ṣe fi kíní síbi tí wọ́n ní kéèyàn máa fi pe customer care láì jẹ́ pé èèyàn rówó sí. Mo lè wá bí kí n mọ́ra network dání.
Customer care kọ́, ẹ máa fi pe customer ní ẹ máa.
Ẹ òun náà ní gangan ni mò ń sọ.
Ginger. She carry weight, she carry bumper, wey dey make man dey ginger.
Wà sista pẹ́tọ́ tó mú kúnà wá o. A ti mú tọ́tọ́ tó mú kúnà wá.
Ẹ gbà mí, ọlọ́mọ ṣàánú wa ní à
Ẹ Charles wà báwo ni kéèyàn ṣeré ni?
Láì jẹ́ pé èèyàn ń ṣiṣẹ́ ní báǹkì. Láì sẹ́yìn lẹ níbí. Ṣé bí ẹ̀ ń sáàfù ni? Ó wọ bàtà onílé gogoro, òun lẹ́sẹ̀ ti fẹ́ dànù yìí lórí pé kọkàn sáàfù ọtí ń bí lásán.
Ṣé gbogbo nǹkan tẹ bá rí lè máa sọ ni? Ẹ fẹ́ lẹ́nu sílẹ̀ jàre.
Ó ti yé mi. Ó ti yé mi o.
Plenty pocket me, I get the dollar. Plenty money.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? See, the rate at which they kidnap and they abduct people in this country is getting out of hands. We need to talk about it. You don't get.
Guy, you can say that again. Ṣé o ti gbàgbé nǹkan tó ń sọ pé tó ń ṣẹlẹ̀ ní Niger Delta ni? Uh-uh. In fact, every time yóò ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. And at the same time, ó ti gbàgbé àjálẹ̀ or something.
Àwọn yẹn kàn lọ sórí.
Sọ́kà.
Yes now, yeah.
I remember sọ́kà.
Mo report issue yẹn gbà yẹn.
Sọ́nà káwọn èèyàn lọ sájàlẹ̀. Kí ni àwọn fẹ́ ṣe?
Tí kí wàrà lélẹ́yìí ó pọ̀ lè tó owó lọ́wọ́ ni o, I serious, ó rẹ̀ gbà fún ó rẹ̀ ń ṣakọ, kí ló dé? Ó fún àjù báyìí lọ.
Tí mi ò bá gbà, mi ò ní wá bí mo ti gbà.
Ọmọ pé ò kí ń sọ̀rọ̀ silent peace lòun, ìwọ náà sọ̀rọ̀, ó dẹ̀ ń rẹ́rìn.
Oríṣiríṣi nǹkan ní ìṣẹ̀lẹ̀ ń bí. Ìkan ló dá jòkó, mo rò pé ó dá wá bí ni. Kò rí èèyàn jòkó síwájú.
Bọ̀dá mi ìfẹ́ wàhálà bọ̀dá mi o.
Ẹ̀ẹ́.
Tó bá ná yín bíbá ẹ̀ máa dìde jẹ́ màá máa lọ ni o. Kí n ti yín náà, ṣé nǹkan tẹ bá wá bí nìyẹn?
Òun náà láì jẹ́ pọ̀ sí. Obìnrin mọ̀ ní fa sìgá yìí. Kóbìnrin mọ̀ fa sìgá kó kàn jòkó síbí.
Kí ni problem yín báyìí bọ̀dá mi? Mi ò like ẹ o. Ẹ jẹ́ kí n máa pariwo.
Má bínú.
Ẹ lóbìnrin tó ń fa sìgá rí.
Èmi ò rí, mo sẹ̀rí lè ní láì ṣe Ṣàngó Olúkòso.
Kí lẹ máa mú?
Ṣé mi tí mo fẹ́ mu ẹ kán fún mi ní kò ó lè pe kóńkà, ó lè pe dírà rẹ̀.
Ẹ
Ẹ jẹ́ kán fún mi ní trọ́fì, mo ti gbàgbé. Èmi tí ń kọ́ ilọ̀ bọ́ ti ní kí ló fẹ́ mu. Èmi ti sọ pé kò kán kóńkà.
hello. Ah, ga o.
Irú ọmọ yìí nìsín mẹ́yàn bá sì.
Fàájì là ní ká wá ṣe.
Ṣé ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ, ṣé ẹ̀yin kọ́ lẹ fẹ́ ṣubú bílẹ̀ kan ni? Ṣé ẹ̀yin gangan lẹ níbí ni? Irọ́ irọ́.
Bọ̀dá mi náà. Ẹ ignore wọn, ẹ má bínú, ẹ má bínú. Kí lẹ máa mú trophy àbí? Ẹ mú trophy kan àti origin kan wá.
Sáwọn kan náà níbí ni. Sáwọn kan náà níbí.
Kí n ti yín pẹ̀lẹ́ tó níbí.
Nọ́tò sọ́wọ́ tọ́tò sẹ́rù báyẹn mọ̀ gbà mí torí ọlọ́. Kí ló dé tẹ́lẹ̀ mi máa ń ṣe kọjá ìyá rẹ̀?
Gbogbo èèyàn ló máa máa wa kángọ̀ mórí kiri bíi tiyín má package ara.
Láì ṣe èèyàn ló níbí, wọ́n tún lo góòdì, ó tún lo kíní. Ibi báyìí ló ti fẹ́ ṣubú o. Ọlá pé wọ́n ń tẹ fóònù ní òjẹ́ kọ́ ọmọ o.
Kí ló dé tẹ̀ ẹ embarrass mi bí báyìí náà, ẹ ń pariwo ẹ lè rà bá.
Ìfẹ́ embarrassment sílẹ̀ kò síbi tí ṣe ò sí. Wọ́n ní Muslim làlímọ̀, èmi gan ṣe wòlímọ̀. Jágbàgbé gbogbo ilé tó sọ. Jágbàgbé gbogbo ẹ. Ẹ pẹ̀lẹ́. Ẹ ti bímọ bẹ́ẹ̀ ti wáyé o. Ẹ pẹ̀lẹ́. Ṣé
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá yín ṣí.
ọ kíni eléyìí a lè ṣé Brazilian head ní kápẹ́lẹ́ yìí ni ọ Ìkòròdú head? Kí ni irun ẹṣin tí wọ́n kàn lọ gé àwọn ìrù ẹṣin tí wọ́n lẹ̀ mọ́ wọn lórí tí wọ́n mọ̀ fẹ́ bá ara dáradára káàkiri.
Ẹ jẹ́ tẹ̀lé mi lọ anywhere mọ́ láyé tẹ̀ ẹ wá ẹ.
Gbó nǹkan tó promise mi dà já kọ́kọ́ yanjú yìí ń ná jàre.
Kí ni mo promise yín?
Ah, ká tó ọbẹ̀rẹ̀ o, ọbẹ̀rẹ̀ o, ìgbà tá ń bọ̀ lọ́nà ọ sọ fún mi o, ìwọ lọ promise mi lọ́nà o.
Eléyìí máa gbà ó kéré gan, ọmọ ṣẹ̀sán ni. Ó kéré gan, máa fọ̀ pass, babe, ó ti yé ẹni. Ẹ ká sọ̀rọ̀ jù. Oyè wo mi single boy lèmi o, wàláì, no relationship.
Ẹ jọ̀ọ́, fún mi 1 minute.
Ẹ ó ní òun fẹ́ lọ make call.
You're such an idiot. I hate him with passion. I just don't know what to do.
Sorry, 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 sorry. Let me take you to the hospital, please. Sorry, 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 sorry. Tèmi bá mi, tèmi bá mi. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Sorry, sorry, sorry. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Sorry, sorry, sorry. Pẹ̀lẹ́, you be fine. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Hospital náà mo ń gbé ẹ lọ, hospital mo ń gbé ẹ lọ. Ah, tèmi bá mi, mo ti fi mọ́tò gbá yàn. Sorry, sorry, sorry. Sorry, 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 you be fine. Sorry, sorry.
Ó ga ọ́. Ìwọ kò wọ́n ṣe lọ́wọ́ ọ̀yọ́ tẹ́ni concentrate.
Sorry, sorry, you be fine. You be fine.
Ó yẹ kó máa ra máa drive.
You be fine. You be fine. You be fine. You be fine.
Ẹ ní láti máa drive reckless for crying out loud.
No. Hey, you be fine.
Gbogbo ara bàdí, gbogbo ẹsẹ̀, gbogbo ọmọ gbogbo ẹ̀ ló ń ròyàn ń sìn.
You be fine. You be fine. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ torí Ọlọ́run.
Ẹ máa take it easy kẹ́ máa drive. Ẹ ní láti máa rush at all. Ah.
So sorry. So sorry.
Ẹ wo, there's no really no problem.
Sorry. Hospital náà mo ń gbé lọ. You will be okay.
Ẹ wo, ẹ ṣáà ra ajé mi sílẹ̀ báyìí, mo ti wà okay ní tèmi.
Kí ló sọ?
Ní mo ti wà okay, kẹ́kẹ́ já mi lẹ̀ kí n máa lọlé.
O lè wá okay, let me take you to the hospital.
Ah, ọ̀gá, mo ti wà okay. But I think ẹ̀yin gangan lẹ wà okay.
What did you say?
Ẹ̀yin gangan lẹ wà okay.
How did you know I'm not okay? Kí ló rí?
Ah, mi ò rí nǹkan kan, àmọ́ ẹ ṣáà jẹ́ kí n bọ́lẹ̀ kí n máa lọ.
Tèmi bá mi, ó ti ń wọ̀n lójú mi pé mi ò wá okay. Yes, I'm not okay. Mi wà okay lóòótọ́. I just lost my marriage.
Jésù, Jésù, Jésù. Ah, oh, ó tó bẹ́ẹ̀ kẹ́ ẹ má wà okay náà. But notwithstanding, ẹ ní láti máa drive nínú situation báyìí now. Ẹ lè gbàyàn tàbí kẹ́yìn ọgbà yín ìkan lẹ fẹ́ ṣe ń sìn sìn bẹ́ẹ̀ yẹn. Eh? Ah, I'm really so sorry for your loss. Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Eh?
No, she's not dead. Kò kú.
Eh?
Kò kú.
Oh, okay. Ẹ mọ̀ kó tẹ́ máa ṣe fún mi bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn park sẹ́gbẹ̀ẹ́ bí. Ẹ bá mi park sẹ́gbẹ̀ẹ́ bí kémi bọ́lẹ̀. Ẹ ó ti mo ti wà okay, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ báyìí.
You think I'm crazy?
Ah, ara sá o, mi ò sọ bẹ́ẹ̀ sá. Èmi kò fẹ́ bọ́lẹ̀ kí n má lọ lé ní sá.
5 years of marriage. Kò ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ lẹ́ni pé bisexual níyàwó ẹ̀.
Oh my God! Eh! Ìyẹn tó ga o. Ah, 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 ah. Ah, ó tó kẹ́ má wà òkè rárá. But notwithstanding, kò wáyé kẹ́ má drive in situation báyìí now. Ó wà very very risky. Nǹkan tẹ́ kàn need right now ni pé kẹ́ look around, ṣé mọ̀, kẹ́ check like a hotel, bar, restaurant, ṣé mọ̀, ibi somewhere very cozy. Tẹ́ kàn lè calm nerves yín, somewhere you'll be able to reflect. Ẹ need gbogbo driving yìí for now.
Hello, Mojí, báwo ni? Alpha, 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 gbémi ló ń sọ̀rọ̀ dẹ̀ ní ẹni. Ẹ mo wà ní Westgate bá yẹn. Ẹ ibẹ̀ ni mo wà. Mága mi tí mo sọ fún ẹ yẹn ni. Ẹ ó wà around, ó dẹ̀ pé change díẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ báyìí sìn.
Bẹ́ẹ̀ náà làbọ̀ abèrè ẹja olùsìn kan wá ó lẹ́ja 7,000 lájẹ́ pé mo fẹ́ ra ẹ̀kọ́ rí ọmọ ẹja. Tó bá dé Dubai, odidi kíní kíní báyìí náà fi ṣe ọ́ọ̀rì sáàkì mbẹ̀. Kí wàá ní ẹja olórí burúkú eléyìí tí wọ́n gbé wá ó ju atarodo àti kíní omi pẹpẹ sùpù tí wọ́n.
Ṣé ilẹ̀ fẹ́ sanwó ẹ̀ ní? Wọ́n ní ẹ wá jẹ sàrà ẹ lọ́jọ́ wọnú. Tó béèrè owó ata owó epo lọ́wọ́ yín ni.
Ẹ mo ti gbọ́ tí sàrà bá le jù náà sẹ́yìn ó jẹ́ ni.
Máa bọ̀ kó yẹ ká jẹ nǹkan sí lọ́rùn. Ó ṣe é, orí ẹ pé wò má pẹ́ o. Ìwọ nìkan, ìwọ nìkan, o mọ̀ pé o lè jẹun kú. Okay, okay, ó ṣe. Alright, alright. Wàá ṣeré, orí ẹ wà ń bẹ̀.
Mo wà yìí, ibi téèyàn wà yìí, ayé ìgbà téèyàn wà ní ọmọ tó jáde lẹ́ẹ̀kan rèé ó ti dé.
Ẹ dẹ̀ wo bí kájọ máa sọ̀rọ̀. Ẹ dá wá bíbá yìí nà ó.
Ẹ àní nǹkan tó lọ fẹ́ fún mi ńkọ́? Ọbẹ̀ ju wọn àwọn nǹkan tẹ́mi ò fẹ́ tó ọmọ ṣe tí mo bí mi inú rẹ o. Bí kò ọmọ promise yàn, ọwọ́ gbé mi lé nísìn, ọgbẹ́ mi wá bíbá yìí nísìn, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọ̀rọ̀ mọ́yàn lọ́wọ́.
See, government needs to do something very, very effective over this issue. You don't get. Nobody is safe anymore.
Àbí o, kọ́lọ́ àbí kọ́lọ́ ń ṣàánú wa ni. Kó máa rìn báyìí, kó máa wo wájú, kó máa wẹ̀yìn ni.
Ó ti di news tó rampant everywhere, and nǹkan tó funny jù lélẹ́yìí, alẹ́ àná yìí lèmi sì gbọ́ news wípé wọ́n kidnap woman kan for 7 p.m. ní alẹ́.
Yes, I watched that news.
Ẹ jọ̀ọ́, ṣé 7 p.m. tí ó ṣé ó ti wá pọ̀ jù láti máa ṣeré níta?
You can imagine. You can imagine 7 p.m.
The thing is, àwọn tó máa ń wọ mọ́tò sọ́lẹ̀ yẹn, people need to be very careful.
Oh, exactly.
Tí mọ́tò bá ti kún ní garage, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Tó bá lọ wọ sọ́lẹ̀, you are bound to enter one chance. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí, they will kidnap you.
Ṣebí mo sọ fún yín.
Abèrè ẹja lórí ẹja mélòó tí gbogbo odò ẹja lèèyàn fẹ́ rà ní. Ibi báyìí wọ́n wà conjunction gan ni o. Àwọn mo gbádùn bí àmọ́ irú àwọn tó bá ṣiṣẹ́ ọ̀dọ̀ yìí lẹ́gbọ́dọ̀ mọ́ wá sí fàájì ní irú bí. Torí owó tẹ̀yìn ó fi mú nǹkan ẹyọ kan bí báyìí wọ́n lè ní kinní sọ̀rí.
There. Mo sáré lọ lo ATM. Yeah, meet my friend.
Oh, your friend.
Yeah.
Hi.
Sorry, your name? I'm Charles.
It's Charles. Miapoba.
Obìnrin tí mo promise yín, ẹ ń jẹ́ kí n máa pariwo nǹkan tí mo promise ibi báyìí kọ́. Ẹ mọ tí dànù bí báyìí máa lọ síbẹ̀ yẹn. What's your problem?
Àwọn ọmọ Balenciaga gangan.
Ẹ mọ tí jọ̀rẹ̀ mi ò láì nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o.
Ọmọ mo ń bọ̀.
Ẹ ti mú nǹkan kan tí wà hyperactive. Really?
Hyper. Ìwọ go wà hyperactive. You are I thank you for the hospitality.
Ẹ ṣáà fòyìnbó pera yín lólè.
Mo ń bọ̀.
Ẹ fẹ́ lọ tọ̀ ní ẹ drop ọtí yín náà.
Irọ́, don't I drop ọtí mi nígbà tí èsì visa. Hey, hello. Hey, báwo ni? Ṣé wàá pa? Hey, sọrí èmi mo ṣe jòkó yìí, èmi ni mo mu ọtí lọ́wọ́. Ọtí tí mo dẹ̀ mu yẹn, mo pe àwọn tí wọ́n ń sáfún bí obìnrin gan ló mu wá, mo ṣe ń sí mu. Mo wá bùnú ẹ̀ ló jẹ́ kí n gbé kọ́ọ̀pù ẹ̀ wá síbí. Mo wá rí i pé ọ̀dà jòkó sí òsì, are you waiting for somebody or somebody is waiting for you? Láì mú anything, are you ṣé wọn ò fún ẹ ní nǹkan tó fẹ́ fún ni àbí ìwọ ló ní? Tó bá fẹ́ mú báàgì pure water, agbára Ọlọ́run ká kọ́là bó jẹ́.
Ẹ ya wèrè ni.
Ẹ mọ̀ gbà mí. Irú
Irú kí ni gbogbo insult iná tí o bá tẹ̀ sí ń dúró dé èèyàn irú ẹ̀yìn inú ẹ̀ dúró ẹ èmi ni mò ń mọ tí mi àbúrò mi nìyẹn.
Madam, ẹ má bínú.
ẹ sì ní kọ́mọ́bìnrin, irú bàjẹ́ òsì wọnú obìnrin sọ̀rọ̀ sí mi ọdún kọ́mọ́bìnrin.
Ẹ wá ṣé ẹ stupid ni? Èmi lẹ wá balẹ̀ ní ẹ èmi ni mò ń mọ tí yẹn. Èmi wá gbé sílẹ̀ mo wá ẹ bá má rìn wá wọn ò bá sọ yín ni or better still kó fi wíwá ẹ jọ ẹ dúró. Tẹ bá ti rí yẹn má rò pé bóyá mo get inside lèèyàn kí ló ṣe yín kí ló mú yín? Ẹ̀yin mọ̀ pé wọn ò gbádùn tẹ́lẹ̀ kẹ́ tó máa mú wọn rìn kiri.
Ta ni ṣé àrò níbí ni?
Ó gbádùn òun nọ́mà ló wá ń bá mi ló sọ fún mi pé ẹ mo fẹ́ gbá kàyé òkè hello àwa yìí kí ló mọ ẹ kí ló ṣe ta ni kí ni problem ẹ náà?
Mo rò pórí ẹ ò pé tẹ́ bá ti rìn ṣé gbogbo ẹ àwọn ará lẹ́mi.
Orí àwọn aráalé ẹ ò pé. Bẹ́ẹ̀ ni orí àwọn ìyáláyẹ orí wọn ò pé.
Ṣẹ́rí nǹkan tẹ kọ́ sí sí.
Wá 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 wo.
Ẹ ti mú trọ́fì dédàjì, ẹ ti yó.
Ẹ no no no
Ẹ Mr. Man ẹ wo bí ẹ lè máa fojú bọ̀ tí ẹ lè máa fojú kiri kan. Èmi ọ̀gbádùn ọmọ sán lórí gidi ìnámọ̀ o. Ẹ wo bí next time tẹ bá fẹ́ mọ mú mẹkáníìkì tó bá yín tọkọ̀ sí dání.
ẹ
Ẹ mọ fi wọ́n lé kẹ́ mọ fi wọ́n rán sálé kẹ́ nìkan mọ gbọ́kọ̀ kiri.
èmi ni mechanic ju wọ́n sọ tí nìkan tó dálẹ̀.
Olòsì wẹ́kẹ́ wèrè.
Ìwọ àpè ọ́ kọ́ wá bá client sọ̀rọ̀ ọ̀n sọ gànà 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 gàn ọmọ tó yẹ ká lọ fi gbádùn nísìn wọ́n ti bá kíní jẹ́ fún yàn. Ṣé ìwọ la fẹ́ lọ fi gbádùn?
Ọmọ wèrè wọlé lọ́ fi ń gbádùn. Ṣó ò ya wèrè mọ́túndé?
Ṣé mi mọ̀ pé ìwọ ọ̀fà ìju èdè ẹnu ẹ lọ lọ́jọ́kọ́ tó bá mọ̀ pọ̀ sí lọ́jọ́kọ́ èmi lọ bá ṣé torí pọ̀ wá aṣọ ẹkùn mo rò pé ààrẹ òyà kò ní dá fún fọgànáìsà
Bọ̀dá mi ó ti tó.
Ara àwọn àlẹ́ òyà olòsì olòsì kí ló pọ̀ bù?
kò ní dá fún fọgànáìsà tó bá pọ́ǹpù kíní rẹ ẹ tó bá pọ́ǹpù táyà rẹ
Wèrè tó fẹ́ tó tẹ ìwọ àwọn bí wèrè ṣe ṣe ó yá wá mú olórí ibú tẹnubàrò ó tó kó sọ́kàn fọgànáísà lọ fẹ́ pọ̀ wèrè wá ṣe tí bí ewé ẹlá ó ṣe lọ́dọ̀ ẹ wo bí ẹjẹ́ lọ mú wèrè so.
kíni ah yẹ tani kọ́ la mú èrè so ẹ omi eléyìí omi tó ti wà expire èmi ò jẹ búrẹ́dì wá bí tí bá jẹ búrẹ́dì wá bí tí bá mú mi gbẹgbẹ kọ pa mi má mú mi àyẹ̀gbẹ́ ó máa dorí kodò mi.
Ẹ a ò rí
Ẹ obìnrin ríra yín fín. Ẹ mọ èjì yín.
Eré orí èjì olórí burúkú ṣé èjì mọ́ ọ̀rọ̀ obìnrin ìwọ lọ́jọ́ kó dáre tó ṣe kó bí mi rò ẹ́ tani kó mú èrè lọ.
ẹ wo bí ìbọ̀dé lẹ́yìn lu o ẹ mú wèrè lọ ẹ kọ́ mú wèrè lọ ni orí àwọn orí àwọn
Orí rẹ̀ ò pé níwọ̀n kan tí yàrá ìnẹ̀ dàbí rímù kẹ̀kẹ́ yìí orí ẹ̀ ò pé tá lọ bá wí tó bá if you curse me I will curse you.
ìwọ ni ẹ
Ó dẹ̀ má bínú.
Don't drag me, don't drag àbí
Ẹ lọ jókòó, it's okay.
what do you mean?
ẹ jọ ná ọtí
It's okay.
Ṣé fún ta ni ṣé wọ́n rówó mọtí?
mélòó lẹ rà fún ná?
It's okay, ó yẹ ẹ lọ jókòó.
Èmi sì mú gò kan ṣé wọ́n rówó mọtí? Àti mọ́rú yẹn ò lè rówó mọtí ẹ wọ ẹ fún ní hypo kò mu.
Ìwọ tó máa ipò gẹ̀ẹ́sẹ̀ bí ló ń ṣe bí ẹni gbọ́jọ́ kú yìí.
Èmi
Bẹ́ẹ̀ ni ìwọ ibo ló wà?
sọmọ tá wà sá. Oh my God.
Ibo ló wà tó ń ṣe bí ẹni lo
Bọ̀dá mi, ẹ lọ jókòó.
Eléyìí ò mọ̀ bóyá
Colorado? Ìwọ tó yẹ kó ti kúrò planet ta wà yìí. Kó sì dànù kó sì lọ.
àṣọ ǹgbọ́n èèyàn q dot èmi ní kémi kó sí dànù.
Wọ́n wèrè. Èlò ló ní lọ.
Wo èmi sọ́ọ́ni tó bá fẹ́ pò mí tọ́kadà bá gbé ọ tí ìbá sanwó ọ̀kadà tí ìbá níbo ló ti wá níbo ló ti wá ó yà ẹ irọ́ kí nọ́ńsẹ̀sì yẹn ná.
Ẹ lọ jókòó. Ẹ jókòó. Ó yẹ ẹ kúrò. Ó ti tó sẹ̀, what's this now? Mi like ẹ o. Security for me, what's this?
Ẹ kó sì dànù kẹ́ kó sì lọ.
Àṣọ ǹgbọ́n kó sí dànù. Àìmọye irun yìí tẹ kò ṣe iPhone nìkan nílò kámẹ́rà mẹ́ta ní sẹ àìmọye kámẹ́rà fóònù tún lo kámẹ́rà mẹ́ta ẹ má fi iPhone jọ ẹ wọlú eléyìí náà nísì irú eléyìí tó ń sun kidney ẹ náà yìí tó bá ní problem kidney nísì wọ́n mọ̀ táàgì wa wọ́n ní káwa máa polówó.
Ká wá síbí wá pariwo, kí ló tàn disturb peace wa náà?
Mo rò pórí rẹ ò pé níwọ̀n kan tí irun ẹ dàbí mọ́ọ̀bù tán fi nu lẹ̀ yìí níbo náà ti mú wa bẹ́sí sùsì lásán ni wèrè pa látàárọ̀.
Hey, bouncer, can you get this idiot out of this place? Bro, sorry. I'm so sorry about you. I'm sorry, please. I'm sorry.
Hello.
Ó dà ìpara yín ò yá ó lè jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí fún yín náà ni ẹnu mi ò kàn wá yín báyìí yóò kàn máa sakọ ọjọ́ mọ́ karamọ́ yìí sọ palẹ̀mọ́ tí wájú mi ni.
Hello. Ibo ló wà jókòó sọ̀rọ̀ jáde? If not because pé wọn náà ti parí.
Ẹ̀gbọ́n ẹ ti high.
Mo ti dúró síbí forever now.
Tẹ́mi bá high bọ̀ gan lò.
Ibo ló wà?
If I high you, I know.
Ah, wá wá wá, má máa lo àwọn ohun wèrè yẹn fẹ́mi o. Wo èmi gan yìí gbàgbọ́ o. Wọ́n mọ̀ nílé dúró mọ́ kò jẹ́ káwọn ọ̀pọ̀ lọ́tí ò ṣe kó máa ṣẹ́gìrì sí ọ̀n lára nínú.
No high me. Ta ló pọ̀ lọ? Àwọn ètò ìjẹ kan.
Ah, wọ́n dá mi lóhùn, wá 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 wá, gbàgbé pé mo fojú jọmọ bọ̀ tí o. Mi ò ṣọmọ gẹ́ẹ̀tì ìsàdì rárá. Wọ́n wèrè tèmi gbà wọ́n ìgbèlú o. Gbàgbé wèrè gidi, mò ń tijú rẹ látijọ́ ìtẹ́lẹ̀ ni à.
Ó ní wèrè gba fisa.
Kí ló rí ibú gan náà?
Ọ sì mọ̀ lọ Yaba.
Kí ni nǹkan náà?
Kí lọ wá ṣe níbà?
Wò ó, wá wá wá, ó mọ̀ pé mò ń yọ ọjà tẹ́lẹ̀ náà ni. Mú ìwọ Ọlọ́run ṣògo, Ọlọ́run rẹ̀ òṣògo kankan, ògo rẹ̀ sá slow motion. Àwa wíta pé mú ìwà orí nǹkan tó mú wá látọjọ́ iná.
Ó gbọ́ wèrè mu kò ní.
Wà láìsọ fẹ́ gbogbo àwọn tó ṣe èkó mọ̀ rẹ, ó yẹ òjò ló yẹ kó sọ gbogbo wọn lọ dànù dànù dànù.
Bóyá wọ́n gba kanopi jọ kó mẹ́.
Sọ sọ̀rọ̀ jáde, bó ló lọ wà? Wò ó, mọ̀ tiẹ̀ pé nọ́mbà mi mọ́, èmi ò ní lè dúró wèrè kan dì ọ́. Wọ́n bó lórí ibú ṣe ń ṣe bí ẹni kó pákó ẹnu wọ́n ṣe dáadáa, ó ṣe rọ́dọ̀rọ̀dọ̀ ọ̀dà. Ìwọ tẹ́ pé àìsàn mẹ́ta ní sí ọ, àárọ̀ rẹ rọ, ọ̀sán rẹ sàn, alẹ́ rẹ gan tún wá lẹ. Olúwa rẹ gan ó mọ́nèjì rẹ tẹ́lẹ̀, wọ́n ṣe bí olórí ibú.
Sọ̀ǹgbàjọ́ bí owó obìnrin.
Mọ̀ pé nọ́mbà mi mọ́, kó fò lọ, kó sì dànù jáde.
Wọ́n wá jó bí owó obìnrin bí jẹ́ kí ọkùnrin.
Bouncer, can you get this idiot out of this place?
Ó yé mi, ó lọ sí ọ̀rọ̀ náà dùn. Ó fẹ́ sọ ọjọ́ jẹ́ kan fún ẹ bọ́ tú wọ́tà.
Tí ẹ bá ṣe torí tiẹ̀.
Yẹ́.
No, it doesn't make any sense.
No, the guy is actually funny.
Ọ̀gbẹ́ni tó bá ti like table wa, ọ̀gbẹ́ni ọ̀fọ́lò wa.
It's about to get dirty.
Kì í yé pariwo, kí ló jẹ
Everybody cooperate.
ẹ má bínú, kì í ṣe pé mo bú wọn sàn. Yes sir.
Now, ladies and gentlemen, this is a very good night, and it would not be very nice for any of you to make it worse for yourselves.
Kí wọ́n.
You would only make it ugly when you're not doing what I want. I love this place and I love you all to cooperate so we don't have issues. Yeah, gentle lady, join them, sit. And don't let me say that twice.
Get down! Move! Hey, get down!
This way.
Move!
This way.
Move!
Wake up! Get up! Get up! Get up! Keep quiet there. Sit down. It's been a beautiful and a wonderful night, but it has abruptly come to a screeching end. Please, line out gradually. Then we'll do the rest outside. Now move it. Move it! Get up, get up, get up, left. Now, get up! Move it! Now move. Orderly manner, please. Move this way. Get up. Get up. Get up! Up. Join them. Move it. Move. Move.
Stand still. If you do anyhow, you go see anyhow. Get up. Now move.
Ẹ dúró lórí ẹsẹ̀ yìí ni. Dúró lórí ẹsẹ̀. Àwa ò kì í ṣe èèyàn rẹ o.
Tó bá ṣe wèrèwèrè àṣẹ náà move it.
Oṣù ọ̀jọ̀. Stand still. Stand still, everybody. No movement. No movement. Quiet.
Movement.
The word is cooperate.
Any I or O or N is dangerous to your life. Movement. Move. Move. Move.
Let's go, let's go.
Movement.
Get in. Get in. Let's go, let's go.
Yeah. I said move. Move.
Life, Expect the unexpected.
Fast, fast.
Take chances. Even if you first, it might be your last.
Smile, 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 smile like you're going for a party. Smile.
Ayé bìrìbìrì bìrìbìrì láyé yóò. Ojú la rí.
Smile, smile, smile.
Wákàtí 14, ohun ó ṣe ò dá. Carry don pass water. Ayẹlẹ, ayẹlẹ, wákàtí 14, ohun ó ṣe ò dá. Gàrí don pass water. Ayẹlẹ òṣòro orí orí máa jẹ́ ń bá wọn rárìn fẹsẹ̀ sí i. Ọjọ́ tí bí ń rìnà kí má bá wọn rìnà láyé mi ò rí o. Ohun máa jẹ́ mọ́ wá lọ kí má máa pàdé ohun tí ó jẹ mí. Orí iṣẹ́ mi ẹ̀dá mi pè mí o.
Wọ́n ní ajá tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ohun ojú ń wá lójú ń rí o. Ó dẹ̀ ń tẹ̀lé mi kiri.
Tẹ̀lé ẹ mọ́.
No, ó ń tẹ̀lé mi kiri. Kí ni problem ẹ?
Please just help me. I don't want to die, please.
I'm sorry, it's already too late.
No, it's not too late. Just let me escape. I don't want to.
I can't help you, babe.
Please just help me.
Tó bá fi ọwọ́ yẹn kàn mí, sórí tí àwọn tó kú mi bá rí ẹ, ìwọ ló máa kọ́kọ́ kú o.
No, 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 mi fẹ́ kú. You don't want to die.
Kí ló ṣe ẹ́? Kí ló tó rànjú mọ́ mi? Ó mọ̀ mi rí.
No, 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 no. Mi ò mọ̀ yín rí, sir.
If you do anyhow, you go see anyhow. Ọlágídí àbí? Kó má wò mí. Kí ló ṣe ẹ́?
Kí ló ní? Ẹlòmíì jẹ sàkí ó jẹ.
If you do anyhow, you go see anyhow.
No, sir.
Jọ̀wọ́n, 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 kí ló rí burúkú tájọ́ ń síbi báyìí láìsí pé à ń lọ múra? Ṣé bọ́lọ́pàá ni wọ́? Ṣé ọtọ́lọ́pàá ọwọ́ àjòkó yìí sí bíbáyìí nísìn látàárọ̀ tílẹ̀ fi sún bí? Ṣé ò sí kankan tó lè ṣe ni? Wọ́n bó sí jòkó sí. Bóyá lọ ṣe freedom ń sí ọlọ́pàá gan. Kí ni gbogbo eléyìí?
Jẹ̀sí jẹ̀bi ọ̀rọ̀ jábọ̀. Àti big brother làwọn eléyìí ti wọ́n ti.
Àwọn ọmọ tí ń pọ́n gìlà pọ́n gìlà pọ́n gìlà pọ́n gìlà.
Ọjọ́ mọ̀ bá ẹ ṣe rí àrùn. Mo ní kí ló. Mo ní kí ló ń bá sọ? And you, who are you?
Wait, kí ló ń ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Ilé àti ilé wọn communicate, ẹ̀gbọ́n wọn kàn wo side.
Really? Ń gbọ́. Ta ni ẹ́?
Who are you?
I'm Tade.
Tade. Màá fọ́ orí ẹ̀mú, ta ni ẹ́?
T-boy. Má bọ́ mi báyìí. Dìde. Jókòó síbẹ̀.
Where, sir?
Etí ẹ̀ di. Sit down!
Sorry, sir.
Kí lẹ jọ ń sọ? Who are you guys? Ta ni?
Kí ló ń bá sọ?
Ṣé o mọ̀ rí?
Irọ́, nígbà tẹ́ bèrè pé kí lorúkọ ẹ̀, onítàdé, èmi ò sí ń sọ gidan.
Ṣé mo ra yín rí? Ṣé mo ra yín rí?
Rárá.
Oh, ẹ fẹ́ play smart àbí? Ẹ dìde ẹ méjì.
Tí yí dìde.
Ẹ dìde.
I don't know him, sir.
Get up! Oh, it's fine. You'll explain yourself. Now move it.
Kí n lọ Libya kan dípọ́tù mi gan fẹ́ tàjẹ́lẹ̀ lọ torí kò bọ́tù ọtí olórí burúkú. Ayé sí mi rí ju wọn ẹ sọ́rí bọ̀dá pupa ẹ̀pẹ̀rẹ̀ kú wúrà.
Yeah. Ṣé o já wèrè?
O stubborn.
Rárá, mi stubborn.
Yeah. O pupa fún stubborn.
Mi stubborn.
Ṣé o pa máa stubborn?
Gbẹ̀mí, ṣé o rí pé o ti fi orí burúkú o ti fi kó bá mi báyìí? Jẹ́jẹ́ mi mo lọ sí DTM tí mo lọ gba owó pé kí n fi jẹun, tó o pè mí tó ní kí n wá ṣe gbẹ́nu sí gbẹ́nu sí náà, àárí kankan gbé sí ẹ́.
Ó jẹ́ gbé gbogbo ẹnu orí ibú ẹ̀ dànù, kó gbé kó gbé kó fọ́ gbogbo ẹnu ẹ̀ dànù. Ṣe bá tẹnu jẹ owó epo orí ibú tó kó báyìí náà nígbà tí mo pẹ̀ wọ́n ṣe dáhùn. Ìwọ ṣe dáhùn.
Èmi.
Wò ó, máa rántí èkì, máa rántí èmi ò yá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé èmi náà ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́ bẹ́ẹ̀ yẹn? Èmi náà ṣẹ̀ṣẹ̀ gbà mí síbẹ̀, Ọlọ́run má jẹ́ ṣìrìn láyé mi.
Ẹ dúró, ẹ dúró. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé òní ni wọ́n gbà yín síbẹ̀ yẹn?
Alẹ́ ni mo bẹ̀rẹ̀ ṣẹ́ ń bẹ̀.
Àǹtí, ẹsẹ̀ yín ò dáa. Ẹ̀yin lè kórè burúkú ràn wá báyìí lórí Ọlọ́run.
Ọlọ́run ló máa ṣàánú.
Níbo lẹ ti mọ́ra yín?
Mi mọ̀ yín rí sà, mi mọ̀ yín rí sà.
Ṣé kankan ń wọ́ọ̀rì ẹ̀? Mo ní níbo lẹ ti mọ́ra yín tẹ̀ ń tójọ́?
Àtòjọ yìí mọ́ rí.
Ok, dúró. Ṣọ́ọ̀tì wọ́n ti yìnbọn pààyàn kankan ní bíbá yìí?
Wọ́n yìnbọn pa àwọn èèyàn wọ́n
Ó dà pé ti pọ̀ jù, ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní dín yín kùn lẹ́yọ kọ̀ọ̀kan.
Irọ́ bẹ́ẹ̀ mi tẹ̀sí dé, ẹja gangan ni mo fẹ́ bèrè, mo ti fẹ́ bèrè ẹja pọ́tàkì ni wọ́n gbà tí. Tẹ́ṣ!
Ó dà pé máa kọ́kọ́ pa ọ̀gbẹ́ni tí máa tún gbọ́ pé ọdún wọn ń bẹ̀ come on, ẹ kó sí kúrò báyìí fi
Tá a bá ní kú lọ́wọ́ wọn ní ká kó sí dà.
Wà wà ṣé náà yìí dé yẹn ló yẹn ń sunkún yẹn ń sunkún látàárọ̀ àwọn oníwèé gan.
Kí ló dé tó ní kó má sunkún? Ẹ ó ní kó má sunkún. Àmọ́ bá ṣe débì báyìí, ẹ àwọn kan ló tún kó lọ ń sìn yẹn, àmọ́ kan tó máa ṣẹlẹ̀ sí wọn. Bóyá máa mú wa ní kọ̀ọ̀kan ni àìtí mọ̀. Ó ní kó má ké. Àìtí mọ̀ bí tá a lọ.
Ẹ ṣeun.
Ọ̀gá.
Ẹ ṣeun.
Látọ̀sọ̀ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ kí ló dé?
Ẹ má sọ̀rọ̀ mọ́.
Kí ló sọ bẹ́ẹ̀?
Àti lọ àti dé.
Ó dà pé ẹ̀rọ bá ń bá yín ṣeré àbí? Ọ̀ ìwọ tún toast.
No.
Kí ló ń sọ fún?
Mi sọ ọkọ fún.
Jídé. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ó yá dojú bolẹ̀. Kí ló ń sọ fún ẹ?
Kò sọ kankan fún mi o.
Ó ní kẹ́ sá lọ àbí?
Mi ò mọ̀ rí.
You do anyhow, you see anyhow.
Kí ló ṣẹlẹ̀? Bàbá yìí kò wo àwọn èèyàn tán ní ká kó àti káwọn èèyàn wá kí wàá ní gbogbo eléyìí náà. Èmi máa kúrò nígbà yìí, mo ráyè gbogbo eléyìí.
Ọ̀rẹ́ tiẹ̀ ti sún mi báyìí látẹ̀kùn.
Kó tó mọ̀ sí ilẹ̀ máa mọ́.
Ah, látẹ̀kùn.
Àti òun ṣe pé ọlọ́dẹ làwa ń ṣe ń bì.
Hello. Over. Hello. Hello, Olajuwon speaking. Security alert.
Láì jẹ́ pọ́n dìpọ́tù wa láti Libya, àwa jókòó sí ti igbó láì sọ̀bọ̀ láì tẹ́pọ̀.
Bíbí bọ̀, ó ò sọ̀rọ̀ látẹ̀kùn tán ti kidnap wa, a kàn wá ń bíbá yìí ó dẹ̀ quiet.
Kíkí ló fẹ́ kí n sọ? Mi ò dágbére fún anybody pé mo fẹ́ tẹ̀lé yín jáde. I thought if I'm with you guys, I'm safe. Wo nǹkan tó kó mi sí ń sìn.
Ó dẹ̀ fọmọ yìí lẹ́nà. Ó ní kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ọ̀sìn. Ó ṣáà ti sọ̀rọ̀ ọ̀sìn. Ó ní kó mú òun lọlé. Ó dẹ̀ máa mú lọlé náà ṣe bí Superman ìwọ.
Life, expect the unexpected. Take chances. Even it's your first, it might be your last. I, ṣòro. Ayé bìrìbìrì bìrìbìrì láyé yìí o. Ojú la rí àwọn ọmọkùnrin èyí. Wákàtí 14, ohun ó ṣe ọ̀dà. Gàrí don pass water. Ayẹlẹ ayẹlẹ wákàtí 14, ohun ó ṣe ọ̀dà. Gàrí don pass water.
Bàbá, ẹ káàbọ̀, kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Ẹ ti pẹ́ jù náà, bàbá, ẹ ti pẹ́ jù náà.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò lè yé ẹ mọ́ bínú sí mi. Pàkúté mẹ́rin. Àwọn èèyàn rèé, orí àwọn eléyìí ọ̀jẹ̀gùn. Hey, hey, quiet.
Ọmọ, mo rò pé yóò máa béèrè ransom ni o. Ọmọ, this guy are fucking ritualist.
Àwọn eléyìí owó làwọn eléyìí ṣe. Àfihàn abẹ́gbò ó ti dá báwọn. Ọkùnrin ní àbọ̀ mi eléyìí náà jẹ́gùn dáadáa. Tárì ó ti dá báwọn. Ọ̀rọ̀ bọ̀ ọ̀dà dàńṣákì ìṣẹ̀lẹ̀ ṣe.
Bàbá, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bàtẹ́ ń bọ̀. Ilẹ̀ ti fẹ́ mọ́ bá wa ń bí yìí náà, ṣiṣẹ́ ọlọ́dẹ là ń ṣe ni. Ẹ wo táwọn boys bá ẹ jẹ́ ká hand over àwọn ọmọ yìí fún yín káwa máa lọ́n tiwa.
Ẹ ní sùúrù, àwọn ọmọ ń bọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ìṣẹ̀lẹ̀ ṣe. Bọ́dì apẹran bá pẹran nú igbó títí títí, tó bá délé kò lè pẹran jù báyìí lọ. Ṣé ẹ rórí àwọn eléyìí? Orí wọn ò jẹ owó dáadáa. Orí wọn ò pọ̀ owó. Tí o tiẹ̀ ráwọn eléyìí, wọn ò pọ̀ owó dáadáa. Bẹ́ẹ̀ bá jọ́ di apẹja, tẹ́ ẹ bá jù gèrè inú odò, báwọn yàn bá kẹjà jáde kò lè jù báyìí. Àwọn orí owó rè. Bá a bá gún gbogbo eléyìí nínú odò, owó ní ọmọ.
Bàbá.
Ń tẹ́ ẹ kó wáyìí o, àwọn eléyìí tẹ́ ẹ kó wáyìí, oṣù 3 lónìí ẹ mọ́ kẹrin wáyà yìí. Àwọn eléyìí ti tó láti fi gúnṣẹ́ nínú odó. Àwọn ti tó. Orí nǹkan, orí nǹkan, àwọn orí owó rè. Èyí tá a bá gé ní odó ṣé báyìí owó ní ọ̀pọ̀ ọ̀pọ̀.
Ògbé ẹ jọ ẹ sista Asaf kissing ẹ sorry, ẹ jọ bàbá wọn ní orí wa pé orí owó ni.
Ẹ jọ̀ọ́, bá mi sọ fún wọn pórí mi ò jẹ́ fowó. Láì tọ́tọ́ ti bí mi yín ṣiṣẹ́ owó rí. Bọ́n ti wà yín nísìnyí, wọ́n ti sórí gbé o. Wọ́n tó sì kú ní tọ́ bá tó górí mi. Kò dára. Mo ń wo orí mi nù odó dà ìgbà tán gún ìgbà tán gún sùn. Bàbá olólà olórí burúkú tó kọlà sí kò yẹ kó mọ̀ kó padà gún orí yìí ni. Orí mi nù odó.
Orí àwọn eléyìí ọ̀jẹ̀ ẹ̀gùn dáadáa. Ẹ mọ̀ wulẹ̀ ṣe á o, orí yín ti dorí owó báyìí.
Hey, shut up!
Bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ ṣe, ìṣẹ̀lẹ̀ ṣe. Kí ni?
Bàbá, ọmọ yín dà báyìí?
Ẹ̀yin ní ẹ fọkàn yín balẹ̀, ẹ ṣáà ní sùúrù, wọn bọ̀. Wọ́n ti ẹ̀dá báwọn. Ọ̀dà ẹ wò.
Everybody on your knees! Drop your weapons! Drop your weapons!
Go down.
Shh! Quiet!
Èmi mo send signal.
You were the one.
Right on time. Yeah.
Good, good. Oh yeah, all of you. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ bọ́ sẹ́yìn báyìí.
Orí máa jẹ́ ń bá wọn rìnrìn fẹsẹ̀ sí.
Ẹ dákun, àwọn mákùrákùtà lódò, kí ló tún kù tí ó ṣe? Ikọ̀ ń jàpàtì ni. Ẹ foríjì mi, kì í ṣẹjọ́ èmi náà, babaláwo lásán mo jẹ́. Ẹ dákun.
Good. Àwọn ará bíbá ìtẹ́ kó sí bíbá yìí. Kí lẹ fẹ́ fi wọ́n ṣe? Báwo dẹ̀ náà ṣe jẹ́?
Ẹ wò, ẹ mọ̀jẹ̀ mi ò tí ì sọ nǹkan kan torí àwọn oníṣẹ́ wọn rọ.
You're under arrest. Ah, Pastor, ẹ̀yin tí gbogbo èèyàn ń wò ní àwòkọ́ṣe rere, ẹni àmì òróró, la bá nídìí irú ìbàjẹ́ báyìí.
Ó ta fà sókè oyídó orí ọlọ́gbọ́n ayé o.
Come and cuff him, please. Cuff him.
Bọ́ba ayé orí tọrùn rí. Wákàtí 14 ohun ó ṣe ọ̀dà.
Ẹ dákun, nígbà tẹ ti ẹ jẹ́ gèmí ọmọ bá.
Gàrí don pass water.
Ẹ dákun, ẹ dákun o.
Ayẹlẹ ènìyàn ṣòro.
Àwọn ìka èèyàn.
Life, expect the unexpected.
Move it, move it, move it.
Take chances. Even if the first, it may be your last. I, o. I, ṣòro. Ayé biribiri, biribiri láyé yóò. Ojú la rí àwọn ọmọkùnrin èyí. Wákàtí 14 ohun ó ṣe ọ̀dà. Gàrí don pass water. Ayẹlẹ, ayẹlẹ, wákàtí 14 ohun ó ṣe ọ̀dà. Gàrí don pass water. Ayẹlẹ ó ṣòro. Orí máa jẹ́ ń bá wọn rìnrìn fẹsẹ̀ sí. Ọjọ́ tí bí ń rìnà kí má bá wọn rìnà láyé mi ò rí o. Ohun máa jẹ́ mọ́ wá lọ kí má máa pàdé ohun tí ó jẹ mí. Orí iṣẹ́ mi, ẹ̀dá mi pè mí o. Ó ta fà sókè oyídó borí ọlọ́gbọ́n ayé o. Bọ́ba ayé orí tọrùn rí. Wákàtí 14 ohun ó ṣe ọ̀dà. Gàrí don pass water. Ayẹlẹ ènìyàn ṣòro.